Ẹgbẹ̀rún lọ́nà 50 náírà ni wọ́n fi mú mi wọnú iṣẹ́ ajínigbé, Abubakar kà bòròbòrò. Ọmọkùnrin ẹni ọdún 22 kan, Musa Abubakar, ti sọ̀rọ̀ lórí ọ̀nà tó fi darapọ̀ mọ́ àwọn ajínigbé kan tí wọ́n ń ṣòro bí agbọ́n lágbègbè Ùṣò níjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́. Abubakar tó ní òun wá láti ìpínlẹ̀ Gombe wà lára àwọn afurasí 77 tí wọ́n ṣe àfihàn wọn ní olú iléeṣẹ́ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo tó wà lágbègbè Alágbàká nílùú Àkúrẹ́ lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 4 oṣù kẹta ọdún 2024 tá a wà yìí. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ọ̀nà tó gbà wọṣẹ́ ajínigbé, Abubakar ní ẹgbẹ̀rún lọ́nà 50 ní olórí ikọ̀ ọ̀hún tí òun mọ̀ sí Smọ́lì kọ́kọ́ fún òun kí òun lè darapọ̀ mọ́ wọn láti máa jí àwọn èèyàn gbé. Ó ní àìpẹ́ yìí ló ń pe ẹni tó jẹ́ ọ̀gá àwọn tí òun sì sọ fún un pé òun kò nífẹ̀ẹ́ sí iṣẹ́ tí àwọn jọ ń ṣe òun mọ́. Àlàyé tó lóun ṣe fún ni pé òun fẹ́ fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ náà táwọn bá ti rí oko iṣẹ́ ajínigbé kan lọ sí i. Àwọn àgbà bọ̀ wọ́n ní rírò ní tèèyàn, ṣùgbọ́n ṣíṣe ni ti Ọlọ́run. Kò ṣe ní láàánú pé èyí tí afurasí ọ̀hún ní òun fẹ́ bá wọn lọ kẹ́yìn lọ́wọ́ àwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn fi tẹ̀ ẹ́ ni wọ́n bá gbá a mú. Kò sì sí tàbí ṣùgbọ́n níbẹ̀, Abubakar yóò faṣọ péńpé roko ọba. Olùṣeyẹ Iyadé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.